Aláròye máa wí o.
Ọkùnrin aṣòfin yìí fẹ́ràn kàntankàntan o. Bó ti wù kọ́rọ̀ dáa tó, nígbà tó bá ti lọ́wọ́ kan àbòsí nínú tàbí tó bá lódìdí irọ́ nínú, gbogbo ọ̀rọ̀ náà ó padà di kàntankàntan ni, yóò sì dòtúbáńtẹ́. Bó ti rí fọkùnrin aṣòfin kan láti ilẹ̀ Haúsá rèé, Ali Ndume, tó ń ṣojú àwọn èèyàn ìpínlẹ̀ Borno nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà làbújá. Ọkùnrin aláriwo náà ló ń lọgun látọjọ́ yìí wá páwọn ò ní í gbà kí wọ́n ṣètò àtúnṣe sọ́rọ̀ owó-orí àti pábàdòfin tí Tinubu gbé wá yìí, ọ̀nà ló máa kú sí bíi èéfín, nítorí àwọn ò ní í jẹ́ ó ṣeé ṣe. Tipẹ́tipẹ́ ló ti ń sọ pé bí ẹni fẹ́ẹ́ fìyà jẹ wọ́n nílẹ̀ Haúsá ni, nítorí ọ̀rọ̀ náà yóò bètò ọrọ̀ ajé wọn ńbẹ̀ jẹ́, yóò sì sọ wọ́n dàtọrọ̀jẹ. Àmọ́ ní báyìí, Ndume ti fi kọ́rẹ̀ o. Ó ní kẹ́nikẹ́ni má ṣe rò pé bùkátà aburú kan nílẹ̀ Haúsá jẹ́ fún Nàìjíríà. Ó láwọn Haúsá kì í ṣàbólówó náà, pé kẹ́nikẹ́ni má fojú akúṣẹ̀ẹ́ wà wọ́n nílẹ̀ Haúsá. Àwọn mọ̀nà táwọn lè fi gbà lówó, àwọn sì wúlò fún Nàìjíríà ju ohun táwọn kan ń rò lọ. Kàntankàntan pọ̀ lẹ́nu ọkùnrin náà o, nítorí kò sóhun tó yẹ kó fàjà rárá nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní wọ́n fẹ́ẹ́ ṣàtúntò òfin Nàìjíríà, kò sì sóhun tó wà nídìí àtúntò náà ju pé kí kálukú máa powó lágbègbè ẹ̀, kẹ́ni tó bá pa tọ́rọ́ gba tọ́rọ́, kẹ́ni tó bá pa sílè gba sílè, kó má jẹ́ pẹ́ni tó bá pa náírà kan ni ó máa gba náírà 10 nígbà tí wọ́n bá fẹ́ẹ́ pínwó, tí wọ́n sì kó náírà kan fẹ́ni tó bá pa náírà 10. Ohun tó ń báwọn èèyàn láti ilẹ̀ Haúsá nínú òfin yìí kò jù bẹ́ẹ̀ lọ. Ohun táwọn fẹ́ ni pé bẹ́tò náà ti ṣe wà tẹ́lẹ̀ náà ni ká máa ṣe lọ, níbi tẹ́ni tó bá pa náírà kan ó ti gbowó jẹni tó bá pa náírà 10 lọ. Kì í tiẹ̀ ṣe pé yóò gbowó jù lọ. Owó tó bá tọ́ sẹ́ni tó pa náírà 10 ni wọn kò fẹ́ni tó pa náírà kan. Ohun tó ti wà látọjọ́ pípẹ́ wá nìyí. Ohun táwọn èèyàn wá nílẹ̀ Haúsá sì fẹ́ ká máa ṣe lọ nìyẹn. Ìrẹ́jẹ burúkú ni o, kódà kì í ṣèrẹ́jẹ, àrẹ́tà ni, ká máa rẹ́ni jẹ ká sì máa fi hàn ni. Ìwọ̀sí àtẹ̀gbìn wo ló tún wá jù bẹ́ẹ̀ lọ? Àmọ́ eléyìí ò jẹ́ kinní kan lójú àwọn olóṣèlú àtàwọn ọba wọn nílẹ̀ Haúsá. Wọ́n nígbàgbọ́ páwọn làwọn ní Nàìjíríà, lára ẹ̀tọ́ àwọn gẹ́gẹ́ bí ẹni tó ní Nàìjíríà làwọn gbà yẹn. Ohun tó sì fàbínú burúkú tí wọ́n ń bí nìyí. Nígbà tí Tinubu gbé àbádòfin náà lọ síwájú àwọn aṣòfin pé kí wọ́n ṣàyípadà tuntun fófin náà kí gbogbo ọmọ Nàìjíríà lè wà ní dọ́gbadọ́gba. Bó bá jẹ́ lóòótọ́ làwọn aṣòfin bíi Ndume fẹ́ràn Nàìjíríà, ìdùnnú ló yẹ kírú òfin bẹ́ẹ̀ jẹ́ fún wọn. Ìdí ni pé ó máa fún wọn láǹfààní láti béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣèjọba ńlẹ̀ Haúsá ohun tí wọ́n ń fowó tí wọ́n ń gbà látọjọ́ yìí ṣe. Ó máa fún wọn láǹfààní láti sọ fáwọn tí wọ́n ń ṣèjọba wọn ńlẹ̀ Haúsá bí wọ́n ṣe gbọ́dọ̀ múra síṣẹ́ lẹ́ẹ̀kan sí i, tí wọ́n ó sì lọ́pọ̀lọpọ̀ èèyàn àtilẹ̀ tó wà lọ́dọ̀ wọn lọ́hùn láti fi pèsè nǹkan ọrọ̀ ajé. Bílẹ̀ Haúsá bá lolẹ̀ rẹpẹtẹ tí wọ́n ní, tí wọ́n láwọn omilẹ́gbẹ́ èèyàn tó wà lágbègbè wọn fúnṣẹ́ ọ̀gbìn, kì í ṣe Nàìjíríà nìkan ni ó jàǹfààní ńlá tí ó tibẹ̀ jáde, káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà ni. Nítorí bó bá jẹ́ kìdí oúnjẹ nìkan ni wọ́n ń pèsè, oúnjẹ náà yóò tó, yóò ṣẹ́kù fún Nàìjíríà, wọn ó sì tún rí i tà sẹ́yìn odi, owó ó sì tibẹ̀ wọlé fún wọn. Àmọ́ àwọn èèyàn wa nílẹ̀ Haúsá ò fẹ́ ṣe léyìí. Owó táwọn míì bá pa ládùúgbò tiwọn làwọn fẹ́ jókòó kí wọ́n máa gbà. Bí wọ́n bá sì ti náwó náà tán, kí wọ́n tún padà sàbújá láti wáá gbà míì kún. Àwọn tí wọ́n lọ́gbọ́n gidi nílẹ̀ Haúsá pàápàá ń ṣe léyìí. Wọ́n ń sọ pófin tuntun tí wọ́n fẹ́ ṣe yìí, ọ̀nà láti mú dàgbàsókè bálẹ̀ àwọn ni. Àmọ́ àwọn olóṣèlú àtàwọn ọba tíjẹkújẹ ti wọ̀ lẹ́wù òrè léyìí, wọn ò sì ronú gbọ̀nà ọbẹ̀ yẹn. Ohun tí ó máa mú owó ọ̀fẹ́ wọlé fún wọn nìkan làwọn mọ̀, ó ní wọ́n sì fẹ́ kó máa ṣẹlẹ̀ lójoojúmọ́ ayé. Bẹ́ẹ̀ kò síbi tí wọ́n ti ń ṣèyẹn. Bó pẹ́ bóyá, kinní náà ó fọ́ lójú báyìí náà ni. Ohun tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Kàkà káwọn èèyàn yìí jí gìrì kí wọ́n ronú láti mú dàgbàsókè bádùúgbò wọn nípa ṣíṣàmúlò àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ àtọ̀pọ̀ èèyàn tọ́lọ́run fi kẹ́ wọn, kinní yìí ń ṣàjòjì lára wọn. Owó ọ̀fẹ́ tí wọ́n rò kó fẹ́ bọ́ lẹ́nu wọn yìí ni wọ́n ń torí ẹ̀ jà. Ìjà náà sì ti dí wọn lójú pátápátá. Ohun tí kò sì dánú gbogbo eléyìí ni pé àwọn tí wọ́n mọ̀wé tàbí tí wọ́n wà nípò agbára tó yẹ kí wọ́n mọ̀dí ọ̀rọ̀ yìí, tó sì yẹ kọ́rọ̀ yìí yé, àwọn náà ni wọ́n gbẹ́wù ìjà wọ̀ tí wọ́n ń ṣàlàyé fáwọn mẹ̀kúnnù tí ò mọ nǹkan kan lọ́dọ̀ wọn. Àsìkò tá a gbọ́dọ̀ fòpin sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí rèé. Tinubu ò gbọ́dọ̀ dá àbádòfin náà padà lẹ́yìn tó bá ti ṣàlàyé fún wọn tán. Tí wọ́n bá ṣe bí ẹni tí ò yé wọn, kó pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Kó sì gbófin náà kalẹ̀ fún gbogbo Nàìjíríà lọ́nà tí yóò fi mú rere bá gbogbo wa. Irú àwọn Ndume yìí ò ní í yáriwó pa, bí wọ́n ti ń pariwo wọn ó máa lọgun. Àmọ́ kí Tinubu àtàwọn èèyàn tiẹ̀ má dàrú wọn lóhùn, nítorí igbe wọn ò yàtọ̀ sígbe ọ̀wàwà, ariwo lásán ni. Bẹ́ẹ̀ ni kí gbogbo àwọn onílàákàyè ilẹ̀ Haúsá pàápàá dìde, kí wọ́n jẹ́ káwọn èèyàn wọn mọ̀ pábàdòfin owó orí yìí àǹfààní ló jẹ́ fún gbogbo ilẹ̀ Haúsá. Oríire ibẹ̀ sì pọ̀ ju sọkúsọ táwọn olóṣèlú ń sọ lọ. Bọ́rọ̀ yìí bá ti yá àwọn mẹ̀kúnnù ńbẹ̀, ó ti tán, ìdàgbàsókè yóò bá wọn nílẹ̀ Haúsá, yóò sì bá gbogbo Nàìjíríà lápapọ̀. Oríire ńlá yóò sì jẹ́ tiwa. Kọ́lọ́run gbà bẹ́ẹ̀ fún wa o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.